Kí ló ṣẹlẹ̀? Báwo ni ṣe ta ẹ? Ṣé kò rẹ́ra jù? Báwo jẹ̀ náà? Àná wà ló ti jẹjẹ. Àbí náà brother mi. Àbí náà brother. Báwo ni gbogbo ó make sense? Ìrọ̀ àmà ti kúrò báyìí. Irọ́ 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 sọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ náà nìyẹn. Àbí náà ṣe mú ní nìyẹn náà. Ṣé mo yà rẹ̀?
Bàbá kò rẹ́ra o.
Àbí náà Adégòkè lọ́sọ̀tà Áfíríkà náà nìyẹn.
Jẹun sókè. Jẹun sókè.
Ní choice.
Olú ọmọ ogun South Africa.
Ọlọ́run bá mi.
Pé kò ṣeré bẹ́ẹ̀ o.
Àbí náà.
Ẹ̀yà àti rí. Ìbàdàn kọ́ la wà, Èkó dẹ̀ kọ́ la wà, Àbújá kọ́ o, South.
Ìbàdàn kọ́ o, Ìbàdàn kọ́ o, Ìbàdàn kọ́ làwọn sọ ti làwọn.
South olú ọmọ jẹun sókè.
Àbí ẹbí yaba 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 ká lọ sí lift òkè.
Bàbá àgbàlagbà jáde. Jẹun sókè bàbá mi, kò ní bàjẹ́ o.
Àbá àná kan náà àmì ọlọ́ àmì ọlọ́.
Olú ọmọ ogun South Africa.
Àyà mi pa wá ni.
Ṣé àwọn máa kí ìyá Ìbàdàn mi dáadáa?
Ìyàwó náà ni ìbílẹ̀ ti sí àbúkárà tọ̀nà rè kò sọ́mọ́ náà.
Màámi, màmá àlùbáríkà. Màmá àlùbáríkà àfọ́mì.
Àbí náà.
Bàbá ó gara gbogbo Nàìjíríà ká mọ̀ pé ọmọ bọ́ọ̀lù
Lóbi ṣeré ṣeré.
Lọ́ọ̀bù ṣeré ṣeré.
á gbé.
Wọ́n fẹnu ṣe Adégòkè béèrè béèrè.
Ẹjọ́ Adégòkè tí wọ́n South Africa.
Irọ́ ni o, jẹ́ kọ́ mọ̀ o.
Lọ́dọ̀ olú ọmọ jẹun sókè ní South Africa kò ní bàjẹ́.
Bàbá God bàbá God àmì ọlọ́ọ̀ àmì ọlọ́ọ̀ àmì.
Ẹ wo màámi ìyá Ìbàdàn ṣe púpọ̀ lọ́rọ̀ mi.
Irọ́ ni o.
Ọlọ́run.
Irọ́ ni o.
Yóò lè tún sẹ́. Ó ṣáà ti rí. Ó ṣáà ti rí. Adégòkè náà tó ẹ̀ jẹun sókè láti Nàìjíríà. Àkúdé. Owó ò lè fi Nàìjíríà wé South Africa o. Ó yàtọ̀ o.
Irọ́ ni o, kò sí yàtọ̀ Ìbàdàn àti bí kò sí yàtọ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ náà.
Ó yàtọ̀ o.
Tó yàtọ̀ sí Ìbàdàn ni.
Ó yàtọ̀ o.
Ibi yàtọ̀ sí Ìbàdàn bọ̀ tábẹ́òkúta ló wọ̀ sí.
Ìlú ló wà kàn wá náà sọ pé kàn.
Adé bàbá bàbá Àlùbáríkà presenter. Àwọn South Africa o. Lọ́dọ̀ olú ọmọ jẹun sókè. Jẹun sókè ó máa máa lọ ní ó máa máa lọ ní àwọn eléré ńlá ńlá ti wá bí ọ̀gá ńlá one wọ́n ti wọlé. Sáfẹ́jọ́ àmàmà wọ́n ti wọlé. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kà ní Adípèlé? Ẹ wo ẹ̀yin tèmi nílùú Nàìjà, mọ̀ pé tí máa miss Adégòkè Adé bàbá bàbá. Mo ti dé sí South Africa sọ́dọ̀ olú ọmọ ogun South Africa. Ah, abe jẹun sókè òní ṣubú láéláé lágbára lọ́wọ́ lọ́wọ́. Wàrà fana ọmọ Kánàlì. Ẹbí gíga gíga là yẹ náà, ẹ wá àtẹ̀gbọ́n mi. Ah, dèlú mà, dèlú, dèlú, dèlú bọ̀bọ̀. Ẹ wá máa gbàgbé o, àfó mi, àfó dáadáa mi ní bàjẹ́. Lẹ́yìn àfó, màámi tún wá wà yé ìyá Ìbàdàn, ọ̀nà ti gúnyán lẹ́ẹ̀lẹ́. Èmi gan dẹ̀ máa tún jẹ yán, máa dẹ̀ tún ṣe kíní ẹ̀ fáwọn tèmi. Ah, fúrẹ́kẹ́dí. Ègbè Ọlọ́run. Ọ̀pọ̀ wọ́n pọ̀ káàkiri. Hello. How are you? I can see you're fine. All right. Adégòkè, wọ́n lè pa mí jò.
Yà iwájú street.
Ó ti rí Adégòkè, ààyè. Èyí ló bá fi pààyà Adégòkè, olú ọmọ kí ló dé?
Ọlọ́run ni àwa náà kọ́ ṣáàjà máa lọ lé àmì ọlọ́ àmì ọlọ́ àbá mi.
Kí ló dé? Àlùbáríkà wa ò ní gbẹ. Ẹ wo ẹ̀yẹ ká tún sún síwájú, a máa lọ ayé gbé. Oṣù ọlọ́run. Jonas ball. Okay, tí you call.
Ah, wọ́n rìkọ́dì lọ, wọ́n rìkọ́dì.
Ah ah.
Wọ́n rìkọ́dì títí everything lè lọ.
Nga o.
Afo, ibi yàtọ̀ sí Ìbàdàn ọ̀hún.
Ebi ó Saudi yàtọ̀ sí Ìbàdàn kò jọra.
Bẹ́ẹ̀ ló dé yàtọ̀ sábẹ́òkúta, kò jọra wọn.
Ẹ òótọ́ ni ná ó fẹ́ fẹ̀gbẹ́ súnmọ́ Abẹ́òkúta. Lọ́ ó jọ ni kò dà báyìí. Ah, bàbá mi, ojú ò ní tì yín o.
Àmì ọlọ́run àbá mi, àmì ọlọ́run àbá mi.
Ojú ò ní tì yín o. Hey, God's time is the best. Àkókò Ọlọ́run ló ṣe pàtàkì jù.
Bẹ́ẹ̀.
Ìgbà tí a fẹ́ wá ẹwà Malaysia. Àṣegbà yẹn lọ́lọ́run ní ká ní sì máa ní sùúrù. Torí pé mo dé South Africa mú mọ̀yàn. Ah, Ọlọ́run, Kí la fẹ́ sọ, kí la fẹ́ kà? Àwọn sáadà àwa kan máa jíjọ ẹ̀.
Melody tún nìyẹn o, bàtí Melody wá nìyẹn o.
Ok.
Láti London ni o.
Wàláhì, wọn gbọ́dọ̀ dá wa dúró. Táwọn fẹ́ dá wa dúró. Torí pé ìtàkùn tó ní kéré máa wọ̀dọ̀ ni.
Àdúró tì.
Wọ́n jọ ń lọ ni. Yé gbé!
Ọlọ́run ni bàbá mi.
Ah, bàbá, bàbá.
Màmá ìwò tún lè léyìí.
Yé gbé! Ó ní ó ṣe gbogbo nǹkan náà ní ẹ wò ó. Ah, wàláhì, promota tó le tó.
Ló fẹ́ dé ní ọgbọ́n.
Ah, bàbá, kò ní bàjẹ́. Kò ní bàjẹ́. Ọ̀nà rèé náà, ẹ wọ̀ náà.
Ọ̀nà yóò yàtọ̀ náà Ìbàdàn sẹ́ẹ̀.
Bàbá mi àlọ́ yàtọ̀ sọ́nà Ìbàdàn, ibẹ̀ ni mo gbàdé bí.
Ọ̀nà yàtọ̀ sọ́nà Abẹ́òkúta.
Abẹ́òkúta kẹ̀.
Èmi mọ ọ̀nà wọn náà ní onírú ẹ̀.
Ó no!
Abẹ́òkúta.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n ti sọ tẹ́lẹ̀ pé ní onírú ẹ̀, wọ́n dẹ̀ bá níbẹ̀.
Àti fẹ́ máa tì bọ́ra wọn.
Ọ̀tẹ̀ tí ń wọlé, ọ̀tẹ̀ tí ń wọ̀ báyìí.
No.
Mr. Adélé, ọ̀tẹ̀ tí ń wọ̀.
Ẹ jẹ́ ká sọ kó lè yẹra wọn o. Ṣe rí bíbà ẹ̀, ó yàtọ̀ sí Ìbàdàn, bọ̀ ó fẹ́ ju Abẹ́òkúta, Ogun State.
Ó jọ bẹ́ẹ̀.
Òjò Ogun State.
Àmọ́ mi ó.
Nígbà wá látògùn nǹkan kò káyè.
Ẹ̀ẹ́ ok.
Gbogbo tẹ̀ ẹ̀dá Ìbàdàn kọ́lẹ̀ ti dà.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó yẹ kẹ́ ẹrú lé látògùn State lọ Ìbàdàn.
Ṣe rí, tá a bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ká tún máa dúpẹ́ lọ́wọ́ èdè lọ́ọ̀. Mo dé Èkó, Èkó mo wọnú plane. Bàbá tó wá dénú plane, wọ́n tó wá fún wa láwọn snacks. Ìgbà tó tẹ̀lé fẹ́ ní kí ni màá jẹ, fẹ́ràn wọn pé ṣé màá jẹ bàmàlà, sẹ̀mó, fùfú.
Ẹ ó yẹ kẹ́ ẹ béèrè gbẹ̀gìrì ní àtọ́bẹ̀ ẹ̀fọ́.
Bọ̀ mi ò lè béèrè. Mo kàn pé òkè lè tán gbé sí wa wájú òkè, jẹ́ ká náà gara ká wò. Ìkan tó tẹ̀ wá fọ́nì, wọ́n wá gbé yẹn dé bí ìgbà tó yẹ pé ká máa là. Mo ní à, èmi tọ́lẹ̀tì dà.
Wọ́n ló wà nù plane.
À, mo ní wàá ṣeré. Èmi ò mọ̀ pé àwọn òyìnbó náà gbọ́ Yorùbá.
Irọ́ ni o.
Wọ́n gbọ́ Yorùbá.
Kí lẹ sọ fún wọn?
Ìkan tẹ̀ tó wá wà lẹ́gbẹ̀ẹ́ mi bí pé kí ló ó ní ṣé do you care for wine? Mo wá ní olórí burúkú. Wine tí máa mu tí màá wá sùn lọ. Jẹ́ ń lajú mi lẹ̀ kí n wo bá ṣe fò. Ó ní kò ní dáa fún wọn náà. Mo nínú èdè ìlú wa ni mo sọ, ó lédè ìlú tó náà ló ń sọ. Mo ní òkè, má bínú, má bínú.
Ẹ ti jọ gbọ́ra yín yé.
Mo ní má bínú, má bínú, ó ní òkè, a sì ń gbà lọ ni. Mo ní èmi àti ẹ one one láwà. A bá tún sún síwájú. Ó wá ní kí n de belt. Mo ní kí n tiẹ̀, ó ní kí n tù sí mi. Mo rò pé ṣé gbogbo àwọn tó wà nínú plane náà ló gbọ́ Yorùbá ni. A tún sún síwájú. Wọ́n wá ní okay, now you want to move past your belt. Mo ní okay. Wọ́n wá fún earpiece. Ọ̀bọ̀n yẹn wá ní kí n fi sétí. Mo ní kí ló dé, etí ń dùn mí. Ó létí wo ló ń dùn ẹ́? Wọ́n wá ní okay, òsì wàhálà àtúnṣe ìgbà náà. Bọ̀ bàbá wọn tó wá ní fúrẹ̀gẹ̀dì pọ̀ ń lu yìí, ṣé lóòótọ́ ni?
Fúrẹ́gẹ́dì.
Ah, bàbá mi.
Ọmọ mi Sadélé máa ti bèrè yẹn.
Yégbè!
Sadélé lọ ṣọmọgbọ́mọ gbìn.
Ìsàdélé. Bẹ́ẹ̀ ẹ jọ ọwọ́ tí mo wà ẹ́ wọ́n ti múlẹ̀ lé o, mi ò mú wá South Africa o.
Àbí. Ee.
Ẹ jẹ́ gba nǹkan yín padà bẹ́ẹ̀ bá dispatch ẹ̀ mọ́dọ̀.
Wọ́n ti kúnlẹ̀ lé.
Ẹ màmí.
Ọ̀rọ̀ yóò kọjá. Bẹ́ẹ̀ bá ti dispatch nínú ẹ̀ mọ́dọ̀.
Yé!
Jákọ́ mọ̀.
Yé!
Jákọ́ mọ̀.
Yé!
Kí ló dé? Adé. Kí ló dé?
Pick up tó wà lóyìnbó ni.
Ó wà bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀ o.
Ẹ rí pick up.
Kò síbi wo etí kẹ́rù.
Ẹ tó wọ́n kẹ́rù náà bá dàn.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n kó má dùn.
Wọ́n dẹ̀ ń kó náà l'Abẹ́òkúta.
Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Kò séèyàn mọ́ o. Àbí nà.
Wàláì, mi ní báyìí náà gàrí lẹ́mù tẹ́ bá ti délé. Wọ́n bá yín taari ẹsẹ̀ pàtí kúlíkúlí Ìbàdàn.
Ah, màmí, mo trust yẹn. Ẹ̀yin tẹ́ ẹ pé ìgbà tí jẹun sókè ìyá tó ń bá mi sọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n wá bá mi sọ, èmi wá ń wò inú ilé pẹ̀lú oúnjẹ tẹ́ bá mi sè, iyán tẹ́ ti gúnlẹ̀. Ẹ wá ní gàrí.
Ẹ̀yin ń wo ṣẹlẹ̀ mọ̀kọ́ ti gúnyán lẹ̀ lé.
Ah, màmí ti sọ fún mi.
Wọ́n ní ọ̀run ló bá dé.
Wọ́n yín rọrùn ní gbogbo nǹkan.
Bẹ́ẹ̀
Ah, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
ni alámọ̀ ẹ̀yìn àbá mi.
South Africa ò ní bàjẹ́ o. Nàìjíríà náà ò ní ṣubú, a máa gòkè àgbà.
Lágbára Ọlọ́run.
A máa gòkè àgbà. Torí pé bàtà ń bọ̀ tá a kọ́ dé náà ní Èkó yẹn, bàbá.
Ẹ̀pá Àbújá gan ò yàtọ̀ sí gbogbo bí.
Àbátí ò ní Àbújá kọ́ ìṣẹ́ torí àwọn tí wọ́n ń lé wọ́n lè tún máa sọ pé Adégógó Àbújá ló lọ, Kánò ló lọ, South Africa la wà, Saudi ó ṣáà ti ń rí wò ó, wò ó ti ń rí wò ó títì. Lóyún wọ́n máa dé àtúndélé ní ìsìn, àwọn kan tó máa sọ pé ẹ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ iná èkìní kan iṣẹ́ ẹ̀ náà ni mi ò lè ta búrẹ́dì, mi ò dẹ̀ lè ta tíì.
Ní ìdààmú dì lórí ta.
Ah, bàbá tí o bá di olórí ìta, iṣẹ́ ńlá ni o,
Ee.
Wàláì, àwọn olówó ló ń ṣerun lórí ìta ò ẹ gbàgbé wèrè.
iṣẹ́ ńlá ni o. Ah, bàbá,
Ìwọ wà lẹ́kọ̀ọ́ wá fún yàwó 10,000 àbí 20,000 kan lọ́ọ́ fi ṣerun.
ṣé ń gbọ́, ṣé ń gbọ́,
Ṣé o ta lè òṣà ni àbò jẹ́ president?
ṣé ń gbọ́?
Ọmọ gbàgbé wèrè.
Ah, Lóríta màmí já mi sí pé tí wọ́n bá wà lóríta Ọlọ́run kì í ṣe oríta.
Kò ń soríta fọ́gò, kò ń soríta pàràgà o, kò ń soríta àyàkú ọmọ jèrè o.
Oríta ọmọ tó decent ni o. Ọlọ́run ó ṣáà ti rí o, wo máa wo títì yẹn o, torí a máa délé ní ìṣẹ̀lẹ̀ mi máa ní ó ṣáà ti ráhùn plate number ọkọ̀, ó ṣáà ti rí káàkiri. Adégógó Àlùbáríkà presenter. Ẹ̀yin tèmi mọ̀ pé miss mi gbogbo Wednesday Wednesday, Thursday Thursday, Sunday Sunday lórí tẹlifíṣàn. Ẹ mọ̀ pé miss mi bọ̀ ṣáà mọ̀. Ẹ̀yin ló lè ń gbàdúrà fún wa pé wọ́n fún wa ọmọ Kánò ẹlẹ́yà, àgbéga àgbéga kó máa jẹ́ tiwa. A dẹ̀ tún wọ́ọ̀lù iná nìyẹn. Ẹ ṣáà mọ̀ experience la tún wá ní. Ẹ o, travel is part of education. Education wa tún máa ẹ ṣáà mọ̀, a tún yàtọ̀ sí tiwọn. Ẹ mọ̀ kò jọra náà. Èmi máa ń sọ fún pé láéláé fún àbàdà mi ní èrà tí ò lọ́mọ nú, mi ò ní èrà tí ò lọ́mọ nú, torí pé màá sọ pé mélòó lè rà, mélòó lọ́mọ nú ẹ̀. Ah, Adégógó, Adé bàbá bàbá ìbàrẹ̀ o, olú ọmọ jẹun sókè, gbogbo Nàìjà máa mọ̀, wọ́n máa gbóǹpa ẹ̀gbẹ́ nìkan wà ní South Africa, Saoty, Saoty, olú ọmọ gbogbo Saoty.
Ṣé mo dẹ̀ ń gbá?
Kọ́ tètè mọ̀, àwọn tó sì gbọ́ kọ́ sọ fẹ́ni tó gbọ́, kọ́ tètè máa polongo pariwo kiri.
Ojú ilé tó bá múrí kọ́ máa bọ̀ South Africa. Tó dá ẹ lójú mi.
Ok, olórin tó morin kọ dáadáa kó máa bọ̀.
A máa kó lé lórí.
Bàbá bò ẹ fún wọn pálí, ẹ ká fún àwọn èèyàn pálí.
Kọ́ ṣe pálí ká máa fún ní invitation.
Aláwọn invitation letter.
Àpò ṣọ́pẹ́ wà lálẹ́ mbá sí ìbátan lọ́gbà visa ẹ̀.
Kò fún mi wàhálà o, wàhálà kẹ̀.
Àbẹ̀ ìlú amẹ́ríkà ti lọ fún ẹ.
Ee.
3 months.
Oṣù 3.
Oṣù 3, á lè 3 weeks nínú ilé.
Ṣẹgbọ́.
So easy ni.
Ẹ̀gbọ́ irú èmi ní ìsìn náà kò sí wàhálà.
Ọ̀dọ̀ ìkẹ́ lọ́jọ́ 10.
Pẹ̀lú tó yà mí lẹ́nu, àwọn kan ló tún pè mí kó ti ready o pé wàá gbà ó.
Ẹ ṣe gbọ́, ṣe gbọ́. Wọ́n ní ká kó wá lu ọjọ́ 10 náà, a tún máa padà. Adégógó àwọlé, kò sí wàhálà. Bí wọ́n ti fún wa problem Èkó ni mo wọ Saoty, kò sí wàhálà. Nígbà yẹn pé mo ti bólú ọmọ ń bí, Ọlọ́run ò ṣe o. Èmi ti mọ̀ yán o. Ìwọ gan try kò dáyàn mọ̀, try kò dáyàn mọ̀. Ẹ o mọ̀yàn mọ̀yàn, mo mọ olú ọmọ South Africa, mo mọ ẹ̀gbọ́n mi dèlú. Ọlọ́run mo lè tún mọ̀ yá bá ẹ màá mi ò ní ṣubú, àgbà Ọlọ́run ní ṣubú. Tó bá ṣe ń lọ tó ń bọ̀, ó máa máa bọ́ sí ni. Ẹ tó bá sọ pé báwo tiẹ̀ ẹni ẹ bọ́ sẹ́nu tírélà, ó sáré mu mọ́lẹ̀.
Tó bá kú kòkòrò jù o.
Ó kú dànù. Ẹ ọ̀ ẹ tó wá ń já mi sí pé birthday ní November, èmi máa wọlé, a máa ṣe birthday, a tún máa ṣèkórè. Ẹ kò sí wàhálà, ó sì ń lọ náà ni. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo South Africa ó bó ṣe mọ́, no pothole. Ẹ wò, ẹ wò, ẹ wò, àbùsọ̀bà ò lè bàjẹ́. Ẹ Bẹ́ẹ̀ ni wọ́n bá yìí tí máa wò, ẹ wò, ẹ wò mọ́tò ṣe lọ, ẹ wò tó wá ah Ọlọ́run.
Àwọn ti sọ fáyìtì. Láì sèkù.
Adédé sharp ó ti wá òkè.
Yes sir. Ìnísà.
Yunifásitì wọn. Òun rí lọ́kọ̀ yìí. Òun rí lọ́kọ̀ yìí. Yunifásitì yunifásitì wọn rèé o.
Nísà.
Ẹ yunifásitì. Ẹlẹ́fẹ̀ kàwé o. Wọ́n bẹ̀ ká Nàìjíríà sí o. Láti tó wọlé, ìgbà wẹ́pọ̀ náà ni o. Wọ́n ṣe olóṣì.
Bá ti lówó ẹ̀.
Ẹ̀yin tèmi ọmọ oró, Adégógó Adé bàbá bẹ́ẹ̀ ṣáà ti rí George Square látúwà, ẹ ṣáà ti mọ̀ ní South Africa. Ẹ rí lékelèké bàmí lékè ẹ̀yà ẹ̀yà ló máa ààyè ilẹ̀ ṣẹ mí ta ni kí ni eré náà ni ẹ̀rí George Square náà láwa. Èmi ọmọ yẹn olólùfẹ́ yín, Adégógó Adé bàbá bàbá Àlùbáríkà presenter. Ẹ ṣáà ti rí Ọlọ́run, George Square láwà ní South Africa. Ẹ ṣáà ti rí ẹ, kò rújú rárá.
Ẹ bá ṣe dé sí South Africa, adésẹ́gbọ̀n ọwọ́ ẹ̀gbọ́n wa, olú ọmọ ogun South Africa náà bá gbà Abíọ́dún jẹun sókè. Ẹ nígbà tá a dìde láti ìlú Ìlọrin, àwọ̀ Ìbàdàn, Èkó, tá ló tiẹ̀ gbé mi wá gan? Ẹ bàbá àgbàlagbà Deloitte.